Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa.
God that is nurturing us with His word.
Ọlọ́run tó ń ràn wá lọ́wọ́.
God that is helping us.
Ọlọ́run tí ò jẹ́ ká sọnù kó lójú rẹ̀.
God that don't allow us to miss from His way.
Ẹ ṣé gan.
Thank you a lot.
Lálẹ́ yìí, ẹ tún fi ọ̀rọ̀ yín bọ́ wa.
Tonight, nurture us with your word
Kí a lè pàdé ẹni tó yẹ ká pàdé nínú ìrìn àjò àyànmọ́.
so that we can meet the rightful person in the journey of Father, order our steps.
Olúwa, ẹ darí ìrìn ẹsẹ̀ wa. Gbogbo àwọn ọ̀rẹ́ burúkú tí a ti ń bá ṣe pọ̀.
All evil friendship that we are having, Father, separate us without fight.
Olúwa, ẹ pín wa níyà láìsíjà. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Gbẹ̀yìn tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́.
Those of you supporting us, I appreciate you.
Mo mọ rírì yín o. Ẹ ṣé o.
Thank you.
Kò ní tán lọ́wọ́ yín.
It will not finish in your hand.
Ẹ máa máa ní sí i.
You will be having abundantly.
Ìwọ tó tí ì support wa.
You that have not supported us, let God use you for us.
Ẹ jẹ́ kí Ọlọ́run lò ẹ́ fún wa. Bó ti wù kó kéré tó.
No matter how little it is, I will appreciate it.
Mo mọ rí, màá mọ rírì rẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Àmín.
Amen.
Ẹni tí ó yẹ kí o bá pàdé, part 6, final part.
Who you ought to meet, part 6, eléyìí tí ó gbẹ̀yìn.
Èní ní ọjọ́ 11 oṣù kẹta 2026.
Today is 11th day of March 2026.
Mo fẹ́ kó o fiyèsí àwọn ọ̀rọ̀ yìí dáadáa gan.
I want you to listen carefully.
Ẹni tí ó yẹ kó o bá pàdé gangan.
Who you ought to meet.
First Samuel 16 verse 18.
1 Samuel 16 verse 18.
Ọ̀kan nínú ìránṣẹ́ wọn ní sì dáhùn wípé, wò ó, èmi rí ọmọ Jésè kan ti Bethlehem tí ó mọ iṣẹ́ orin, ó sì jẹ́ ẹni tí ó ní agbára gidigidi àti ológun àti ẹni tí ó ní ọgbọ́n ọ̀rọ̀ ìsọ àti arẹwà, Olúwa sì wà pẹ̀lú rẹ̀.
Then answered one of the servants and said, Behold, I have seen a man of Jesse, a son of Jesse, the Bethlehemite, that is cunning in playing, and a mighty valiant man, and a man of war, and prudent in matters, and a comely person, and the Lord is with him.
Ẹnìkan máa mọ ohun tí ó mọ̀ ọ́ ṣe dáadáa.
Someone will know what you are good at,
Á sọ fún ẹni tó nílò rẹ̀.
and the person will announce you to the person in you, and they will send for you.
Á sì ránṣẹ́ ayọ̀ sí ọ. Ìwọ tó mọ bọ́ọ̀lù gbá.
You that you know how to play football, you know how to cook, you that you have good character.
Ìwọ tó mọ bẹ́ẹ̀ sè. Ìwọ tó níwà gidi. Ẹnìkan ó máa rí ọ, ó dẹ̀ máa sọ fẹ́ni tó nílò rẹ̀.
Someone will see you and will tell someone that needs you.
Àmín.
Amen.
Ẹni tó yẹ kí o mọ̀, part 6.
Who you ought Who you ought to meet, part 6.
Ẹni tó yẹ kí o bá pàdé, part 6. Onírúurú ọ̀rọ̀ ni ẹ̀mí mọ́ ti fi bọ́ wa nípa ẹni tó yẹ kí o bá pàdé.
God has nurtured us with diverse words on whom you ought to meet.
Mo mú ìwàásù yìí wá sí ìdánudúró.
I am concluding this message
Pé irú àwọn ẹni tó yẹ kí o bá pàdé gan.
that the type of people you ought to meet.
Ìwàásù yìí ń tọ̀ ẹ́ wá.
This message is coming to you
Kí o lè lọ, kí o lè tẹra mọ́ àdúrà rẹ.
for you to persevere in your prayer
Kí ẹ̀mí mọ́ lè mú ọ pàdé ẹni tó yẹ kí o pàdé.
so that Holy Spirit will order yourself to meet the person needed.
Nítorí láì bá ẹni tó yẹ kí o bá pàdé, ayé rẹ kò lè pé.
Without meeting the person you ought to meet, your life is incomplete.
Àyànmọ́ kò lè ṣẹ.
Your destiny cannot be fulfilled.
Ohun gbogbo kò lè rí bí ó ti yẹ kó rí.
Things will not fall as they ought to be.
Ní pàtàkì, ayé kò lè dùn.
And most importantly, this world will not be pleasant.
Àti pé wọn kò ní lè kí ikú oríire.
And that you will not be congratulated.
Nínú gbogbo àwọn ènìyàn tó ti bá pàdé láyé.
Out of the people you've met in life, with that,
Síbẹ̀, ẹ̀mí mọ́ ní kí n sọ fún ọ pé ó sì kú ẹnìkan tí ó yẹ kí o bá pàdé.
Holy Spirit is telling me to tell you that there is one more person you need to meet.
Ẹni tí Ọlọ́run máa rán sí ọ láti ṣe ọ ní oore, láti pa ọ́ lẹ́rìn, láti múnú rẹ dùn, àti láti ṣe ohun ìyanu.
The person that God will send to you to favor you, to make you laugh, to make you joyful, and to do miracle things in your life.
Eléyìí tí Ọlọ́run ní kí o ṣe fún ọ.
What God has sent him to do for you.
Gbogbo ohun tí ó ń dúró ní ọ̀nà rẹ bí ìdíwọ́
Things that is obstructing your way, that is stopping you.
tàbí ìdádúró, iná máa mú kúrò ní ojú ọ̀nà rẹ.
Fire will take it away from your ways.
Àmín.
Amen.
Kọ orin yìí.
Sing this song.
Ọ̀nà là kedere, aláàánú ṣàánú mi o, ọ̀nà là o. Ọ̀nà là kedere, aláàánú ṣàánú mi o, ọ̀nà là.
Ọ̀nà là, let there be breakthrough.
Yes.
Let there be breakthrough. Merciful people, have mercy on me.
Wo onírú ènìyàn ló ń bẹ láyé.
Behold, we have diverse of people here on earth.
Àwọn ènìyàn búburú ń bẹ.
We have wicked people.
Àwọn ènìyàn ìkà ń bẹ.
We have those that they are callous.
Àwọn ọ̀dájú abiyamọ sì ń bẹ.
We have callous parents.
Àwọn abínú ẹni wà.
We have those that they are envious.
Àwọn òǹrorò bíi Nábàlì ọkọ Abigail, àwọn náà ń bẹ.
There are some people they are bitter like Nabal, the husband of Abigail.
Àwọn oníkúpani bíi Judas ń bẹ.
We have some people they are traitor like Judas.
Àwọn abatẹnijẹ́ wọ́n ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
We have some people that they are destroyers of life.
Síbẹ̀, A tún ní àwọn ènìyàn rere.
With that, we have good people.
Wọ́n ń bẹ.
They are.
Àwọn ọmọ Ọlọ́run ń bẹ.
We have children of God.
Àwọn tó nífẹ̀ẹ́ wọ́n ń bẹ.
We have those that they have love.
Àti àwọn ènìyàn gidi wọ́n ń bẹ.
And good people they are.
Torí náà, fiyèsí ẹ̀kọ́ yìí gidigidi.
With that, listen attentively to this message so that I can become prayerful, so that I can break through in prayer,
Kí o lè tẹra mọ́ àdúrà. Kó o lè gbàdúrà yọrí. Láti bá ẹni rere, àwọn ènìyàn rere pàdé.
to meet with good people, to meet with those that they are merciful, people that they are important, so that I can meet with them.
Àwọn aláàánú lójú. Àwọn ẹni pàtàkì. Kó lè bá wọn pàdé. Nínú ìrìn àjò ọkùnrin kan, ó pàdé àwọn ènìyàn búburú.
In the journey of one man, he met with evil people, but God have mercy on him.
Ṣùgbọ́n tí Ọlọ́run ṣàánú fún. Tí kò jẹ́ kí ẹ̀mí rẹ̀ bọ́.
That don't allow his soul to get because someone have mercy on him.
Tí ẹ torí ẹnìkan ṣàánú fún. Luke orí 10 ẹsẹ̀ 30.
Luke 10 verse 30.
Luke orí 10 ẹsẹ̀ 30.
Luke 10 verse 30.
Jésù wípé.
Jésù dáhùn ó wí pé, ọkùnrin kan ti Jerusalem sọ̀kalẹ̀ lọ sí Jẹ́ríkò, ó sì bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà tí wọ́n gbà á ní aṣọ, wọ́n ṣá a lọ́gbẹ́, wọ́n sì fi sílẹ̀ lọ ní àpa ìpatán.
And Jesus answering said, A certain man went down from Jerusalem to Jericho and fell among thieves, which stripped him of his raiment and wounded him and departed, leaving him half dead.
Lórúkọ Jésù, ó ní bọ́ sí àwọn tó máa ṣe àkóbá fún ọ.
In the name of Jesus, will not fall in the hand of implicators.
Ọkùnrin tó ń lọ sí Jẹ́ríkò, ó kàgbákò àwọn ẹni búburú.
The man going to Jericho, he met with evil people.
Àwọn alọ́nilọ́wọ́gbà.
He met with thieves and he was wounded.
Wọ́n ṣá ní ọgbẹ́. Ó ń joró.
He was in agony.
Tí ó ń wá ẹni tí ó máa ṣàánú fún.
He was looking for someone that will help him out.
Kí ó lè gbẹ̀mí rẹ̀ là.
What can rescue his life?
Bíbélì wípé àlùfáà kan rí ní ọ̀nà.
Bible says, and a priest saw him on the way.
Ó kọjá lọ ní ìhà kejì.
He just went on the other side.
Ó yẹra fún un.
He left him.
Ọkùnrin mìíràn ọmọ Léfì kan pẹ̀lú rí nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀.
And also a Levite and in the pool of blood.
Ó tún kọjá ní ìhà kejì, ó yẹra fún
He passed by on the other side.
un. Ṣùgbọ́n òun wípé Luke 10 verse 31.
But he said, Luke 10:31.
33, 33. Ṣùgbọ́n ará Samaria kan bí ó ti ń rìn àjò, ó débi tí ó gbé wà, nígbà tí ó sì rí, àánú ṣe é.
But a certain Samaritan, as he journeyed, came where he was, and when he saw him, he had compassion on him.
Ní verse 34.
Verse 34.
Ó sì tọ̀ ọ́ lọ, ó sì dì í ní ọgbẹ́, ó da òróró ọtí wáìnì sí i, ó sì gbé lé orí ẹranko tí òun tìkára rẹ̀, ó sì mú wá sí ilé èrò, ó sì ń ṣe ìtọ́jú rẹ̀.
Yes.
And went to him and bound up his wounds, pouring in oil and wine, and set him on his own beast, and brought him to an inn, and took care of him.
Nínú àwọn ẹni mẹ́ta tí ó pàdé ọkùnrin tí wọ́n ṣá lọ́gbẹ́,
Out of the three people that met with this man, and the man that was wounded,
ẹnìkan ṣo lé ẹni tí ó yẹ,
only one is the worthy person, the person that is merciful.
ẹni tí ó ní àánú. Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Ò ní gbọgbẹ́ o.
You will not be wounded.
Ò ní ṣe kóńgẹ́ ẹni búburú o.
You will not meet with evil people.
Ẹ̀mí rẹ kò ní bọ́ ní orúkọ Jésù.
You will not lose your life in the name of Jesus.
Ìwọ máa pàdé aláàánú.
You meet with merciful people.
Ó máa pàdé olóore.
You meet with the good people.
Àwọn ọmọ rẹ máa pàdé aláàánú lójú.
Your children will meet with those that they are merciful.
Àwọn ọmọ rẹ máa pàdé olùrànlọ́wọ́ àyànmọ́.
Your children will meet destiny helpers.
Àti ìwọ àtàwọn ọmọ rẹ, ẹ máa pàdé ènìyàn rere lórúkọ Jésù.
You and your children will meet with good fellow in Jesus' name.
Ọba Dáfídì sọ fún ọmọ rẹ̀ Solomon pé
King David told his son Solomon,
nínú ìwé Króníkà kìíní 28 verse 21.
First Chronicle 28 verse 21.
Króníkà kìíní 28 verse 21.
First Chronicle 28:21.
Ó wí fún pé kíyèsí.
Kíyèsí. Ìpín àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì wà pẹ̀lú rẹ fún onírúurú ìsìn ilé Ọlọ́run. Ìwọ ní pẹ̀lú rẹ onírúurú ènìyàn ọlọ́kàn fífẹ́, ẹni tí ó ní òye gbogbo iṣẹ́ fún onírúurú iṣẹ́, pẹ̀lúpẹ̀lú àwọn ìjòyè àti gbogbo àwọn ènìyàn wà pẹ̀lú rẹ fún gbogbo ọ̀ràn rẹ.
And behold, the causes of the priests and the Levites, even they shall be with thee for all the services of the house of God, and there shall be with thee for all manners of workmanship, every really skillful man, for any manner of service. Also the princes and all the people will be holy at thy commandments.
Ọba Dáfídì wípé onírúurú èèyàn wà pẹ̀lú rẹ o.
King David told his son, "You have divers of people with you."
Ó ń sọ fún ọmọ ẹ̀ bẹ́ẹ̀.
He was telling his son,
Àwọn wo àwọn tí ohun tó ń ṣe máa dùn mọ́.
Who Those that they be pleased with what you are doing.
Àwọn ọ̀dàlẹ̀ wà pẹ̀lú rẹ o.
You have betrayers with you.
Àwọn tí a rí àṣìṣe rẹ, wọ́n wà pẹ̀lú rẹ o.
Those that will see your mistakes.
Àwọn tá máa gbèrò ibi sí ọ, wọ́n wà pẹ̀lú rẹ o.
Those that are planning evil to you.
Àwọn tó yẹ pé àwọn tí wọn ò fẹ́ ṣubú rẹ náà, àwọn náà wà o.
Those that they don't want your falling, they are with you.
Ṣọ́ra o.
Be careful.
Ṣọ́ra o.
Be careful.
Torí onírúurú ènìyàn ló wà o.
Because you have diverse of people.
Tẹ́ bá rí gbogbo àwọn tó wà nípò gíga lónìí, bóyá bíi governor, senator, president, wọ́n ṣe léèyàn dáadáa láyìíká wọn, bẹ́ẹ̀ náà léèyàn burúkú.
If you see those that are in high places today, governor, governor, senator, as they have good people surrounding them, likewise they have evil people.
Mi ò tí ì rí ní Nàìjíríà yìí tí wọ́n sọ̀rọ̀ lórí orílẹ̀-èdè tó sọ̀rọ̀ dáadáa rí.
I've not seen in this Nigeria that a president is being spoken well of.
Àti gómìnà mi ò rí ẹni tó sọ̀rọ̀ dáadáa rí.
Even governor, they are spoken well of.
Nítorí onírúurú ènìyàn ló yí wọn ká.
Because they are surrounded with diverse of people.
Àwọn ajínigbẹ́sẹ̀ wọ́n wà ní church pàápàá.
Those that they are supplanters, they are in church.
Mo sọ ẹ̀rí kan ní láìpẹ́ yìí.
I said the testimony not quite long.
Senior pastor àti junior pastor.
Senior pastor and junior pastor.
Ọlọ́run ń lo junior pastor yẹn gan fún ìyanu, miracle, àsọtẹ́lẹ̀.
God was using this junior pastor for miracles, prophecies.
Ńṣe ni senior pastor bá dẹ̀ lọ, ó bá pe lady kan pé kó wá.
And senior pastor called a lady and he gave her 50,000 naira.
Ó wá fún ní 50,000. Ó ní kó parọ́ mọ́ junior pastor pé ó fẹ́ rape o.
Just lie against it that I wanted to rape you.
Ọmọ yẹn dẹ̀ gba 50,000, ó dẹ̀ ṣe.
And the lady collected 50,000 and did that.
Ó dẹ̀ lọ sọ níwájú gbogbo church.
And he announced publicly in the church.
Wọ́n dẹ̀ dá junior pastor, wọ́n dá dúró.
And this junior pastor was suspended.
Ìyàwó pastor ìgbà náà ó lọ.
And even the wife of the junior pastor left.
Ọkùnrin yẹn ò lè rìn nílùú.
And this junior pastor could not walk openly.
Ó lọ bẹ́ẹ̀ ni pé kéèyàn máa gbé nínú ní ibi ilé ẹran.
It's like he was excommunicated, living within a year.
Láàárín ọdún kan, ojú ọmọ yẹn bá fọ́.
And this lady got blinded.
Ọkùnrin tó ti káàkiri, ó ti ta, màmá ẹ̀ ti ta ilẹ̀, ó ta gbogbo pé kójú ẹ̀ lè là, kójú ẹ̀ ò là.
And the parent had sold land properties for her to see.
Ọjọ́ tó wá dọ̀dọ̀ ìránṣẹ́ lọ́gán ni pé ó ti pọ́n mọ́ pásítọ̀ kan pé àfi kó lọ jẹ́wọ́.
The day they went to a man of God, they told her that you've lied against a man of God, go and confess.
Póun náà ló máa gbàdúrà fẹ́ tí wàá fi ríran.
And it's that same man we pray for you and you will see.
Wọ́n ṣàtọ̀ pásítọ̀ yẹn wá, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtìyẹ́ ó bẹ́ẹ̀, ó dẹ̀ gbàdúrà fún.
And they came to the man of God, they begged him. And the man of God prayed for her.
Ó ní kóun tó gbàdúrà fún, ta ló rán ẹ níṣẹ́ yìí?
He said, before I pray for you, who sent you?
Ṣé lóòótọ́ ni? Ṣé mo tẹ̀ rí pátá ẹ̀ rí? Ṣé mo tẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí?
Is it true? Did I even see your pants?
Ó wá sọ pé senior pastor ló rán òun.
He said it was senior pastor that sent me.
Pé ó ná fún 50,000, ó ṣe béèrè 50,000 lọ́wọ́ mi máa fún ẹ.
And the man was now telling her that you should have asked 50,000 and you spoil my ministerial assignment.
Tó bà ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ mi jẹ́. Ó dẹ̀ gbàdúrà bójú ẹ̀ sí là.
And he prayed for her and she received her sight.
Ó ní kíní kan ní o, wàá lọ sí church yẹn, wàá lọ jẹ́wọ́ pé bó ṣe rí rèé.
Said, one thing, go to that church. Go and confess that this is how it is.
Onírúurú onírúurú.
Diverse of people.
Ó wà ní ìjọ, ó wà ní ìgbéyàwó, níbo ni ò sí.
Different people, they are in church, they are in home.
Ṣùgbọ́n àdúrà mi fún ọ ni pé Olúwa máa kó ẹ̀yẹ.
My prayer for is that Lord will just make you to step through.
Olúwa fẹnu rere yí ọ ká.
God will surround you with good people.
Àmín.
Amen.
Irú àwọn ènìyàn tó yẹ kó, àwọn èèyàn tó yẹ láti bá pàdé.
The people you ought to meet.
Àwọn ẹni tí wàá bá pàdé tí wàá mọ̀ pé ó wá sáyé rere.
The rightful people that you ought to meet that will put meaning to your life.
Yes. Àwọn tí a ràn ọ́ lọ́wọ́ tí ìran àti àlá rẹ̀ á fi ṣẹ.
Those that will help you, that your vision will be fulfilled.
Irú àwọn ènìyàn bí èyí ni wàá bá pàdé ní orúkọ Jésù.
Such people you will meet in the name of Jesus.
Number one, mo fẹ́ fún ẹ ní kókó 11.
Àkọ́kọ́, I want to give 11 points.
Jẹ́ kí sáré pa ṣe pápápá. Number one, áńgẹ́lì Olúwa.
Let me do it. Àkọ́kọ́, the angel of the Lord.
Áńgẹ́lì Olúwa.
The angel of the Lord.
Àrí anyway, Genesis 32 verse 1 àti Genesis 32 verse 1 and 29.
Genesis 32 verse 1. Genesis 32 1, Genesis 32 29.
Ó rí i pé Jacob bá áńgẹ́lì pàdé, ó dẹ̀ súre fún un.
Jacob met with angel, and the angel blessed him.
Mo gbàdúrà fún ọ, áńgẹ́lì àfinimọ̀nà.
I pray for you. The angel that will show you way.
Àwọn áńgẹ́lì Olúwa tí a pànà rẹ mọ́, lọ bá wọn pàdé.
The angel of the Lord that will keep your way. Go and meet with them.
Òun ló wà níwèé Psalm 91 verse 11.
Psalm 91 verse 11.
Psalm 91 verse 11.
Psalm 91 11.
Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo.
He shall give charges to his angel to keep you in all your ways.
O nílò áńgẹ́lì Olúwa láti bá pàdé.
You need the angel of God.
Number two, àwọn olùrànlọ́wọ́ àyànmọ́.
Number two, the destiny helpers.
Exodus orí 2 ẹsẹ̀ 17.
Exodus 2 verse 17.
Wàá rí pé àwọn ọmọ àlùfáà Mídíánì wọ́n bá Mósè pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ wọn.
The children of Midianites, they met with Moses, the destiny.
Ìwọ náà lọ bó olùrànlọ́wọ́ àyànmọ́ pàdé.
Go and meet with destiny helpers.
Number three, àwọn aláàánú.
Ìkẹta, merciful people, benefactors.
Bí benefactor. Àwọn aláàánú. So Samuel kejì orí kẹsàn-án 5 to 7.
2 Samuel 9 5 to 7.
Ọba David ó ránṣẹ́ sí Mephibosheth pé kó wá.
King David sent for Mephibosheth, and he had mercy on him.
Ó ṣàánú fún un. Number four, ẹni tó máa fi ọ́ hàn.
Ìkẹrin, Those that will announce you.
Ẹ tó máa fi ọ́ hàn.
Those that will announce you.
Ẹ bẹ̀rẹ̀ àti mú àkórí wa Samuel kìíní 16:18.
That's First Samuel 16:18.
Ẹ rí pé ìránṣẹ́ ọba Sọ́ọ̀lù ló fi Dáfídì hàn.
And the servant of Saul showed David.
Ẹ pé òun rí i ó jókòó, ó mọ orin kọ, alágbára ní kankan bẹ́ẹ̀, ó dẹ̀ lọ sọ láàfin. Ọba ní ẹ lọ mú wá fún.
He said, "I've seen a valiant man cunning in playing," and he said it in the palace, and they sent for David.
Wàá rí pé agbọ́ tí ọba òun náà ló fi Joseph hàn.
Even the chief butler introduced Joseph.
Barnaba ó fi Paul apostle ó fi hàn.
Barnabas showed Apostle Paul.
Ẹni mọ́ máa gbé ẹnìkan dìde láti fi ọ́ hàn níbi tí wọ́n ti nílò rẹ̀.
Holy Spirit make someone to arise and we announce where you are needed.
Number 5.
Ìkarùn-ún.
Àwọn tí ó máa fi ara wọn jì fún ọ. Committed, committed.
Those that will be the committed people.
Second King 10:15 to 16.
Second King 10, 15 to 16.
Ẹni pé Jonadab ọmọ Rékábù fi ara rẹ̀ jì fún Jehu.
Jonadab, the son of Rechab, committed unto Jehu.
Àwọn tó máa fi ara wọn jì fún àyànmọ́ rẹ.
The committed people to your destiny that must be well with you.
Pé àfi kó dára fún ọ. Àfi kó ṣe àṣeyọrí.
You must succeed.
Àwọn ẹ̀dá bíi wòlíì Nátánì.
People like Prophet Nathan,
Wọ́n máa bá wọn pàdé.
you meet with them.
Wọ́n á bá ọ ṣe ohun tí o fẹ́ ṣe.
They will do what you wanted to do.
Kò síbi tó fẹ́ lọ, wọ́n á bẹ́ẹ̀ lọ.
No matter where you want to go, they go with you.
Kí o ṣáà lè ṣe àṣeyọrí.
Just for you to succeed.
Number 6.
Number 6.
Àwọn olóòótọ́.
Faithful people.
Àwọn olóòótọ́. Ẹ já wo òwe 20 verse 7.
Faithful people. Proverbs 20 verse 7.
Àwọn olóòótọ́.
The faithful ones.
Àfi kó o bá wọn pàdé o.
You want to meet them.
Ah, ó nílò wọn nínú ìrìn àjò rẹ.
You need them in the journey of your life.
Àwọn olóòótọ́ wọ́n ṣọ̀wọ́n o.
They are scarce, but you will meet with them.
Ṣùgbọ́n wàá bá wọn pàdé. Irú wọn náà máa ń gbà síṣẹ́ tó ń fi wọ́n sí di owó.
They are the one that they will employ. They will put them where money is.
Oya, oya, òwe 27.
Olóòótọ́ ènìyàn ń rìn nínú ìwà títọ́ rẹ̀.
Ó ń rìn níwọ̀ òtítọ́ rẹ̀. Àwọn ọmọ rẹ̀, yes.
Ìbùkún ni fún àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀.
Ìbùkún ni fáwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀.
The just man walketh in his integrity.
Ẹ bá mi wo Kọ́ríńtì kejì 13 verse 8.
Second Corinthians 13 verse 8.
Nítorí àwa kò lè ṣe ohun kan lòdì sí òtítọ́ bí kò ṣe fún òtítọ́.
Bẹ́ẹ̀ni.
For we can do nothing against the truth, but for the truth.
Àwọn tí bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ wọ́n jẹ́ bẹ́ẹ̀ kọ́.
Those that their yes is yes, no is no.
Irú wọn ni ó máa ń mú ilé iṣẹ́ dàgbà.
They are the one that make company to progress.
Wọ́n máa ń mú wọ́n máa kó síbi tó wà tíbẹ̀ ò ní dàgbà tó rọ́jò lóòótọ́.
No matter where they are, that place will develop.
Wọn ò ní gbà kí nǹkan pa ilé iṣẹ́ yẹn lára.
They will not allow it to harm the company.
Àwọn olóòótọ́.
They are the just people.
Bíbélì sọ nípa àwọn aláìṣòótọ́ bí wọ́n ti ṣe rí.
Bible talks about the unfaithful ones.
Mo fẹ́ kó lóòtì kí ni Òwe 25 verse 19.
Proverbs 25 verse 19.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní tí ẹ̀gbọ́n yín tó dá lé iṣẹ́ lẹ̀ tó fi wọ àbúrò síbẹ̀ àbí ẹbí, ẹ ṣe dáadáa o, ẹ ṣọ́ra o.
You that you are privileged that your brother have a company and you are put there, be careful.
Oya, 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 oya.
Ìgbẹ́kẹ̀lé aláìṣòótọ́ ènìyàn
Máa gbọ́, ìgbẹ́kẹ̀lé aláìṣòótọ́ ènìyàn ní ìgbà ìpọ́njú tí ó ṣẹ́ àti ẹsẹ̀ tí ó yẹ̀
ó dàbí eyín lórí ìké.
Confidence in an unfaithful man in time of trouble is like a broken tooth and a foot out of joint.
Wo eyín mi kán ní ìgbà tí mo wà ní school ní 1977 or 78.
Behold, my tooth broke when I was in secondary school.
Mo ríra mi. Ìgbà tí mo jáde ní 1982, ó fẹ́ ṣe kí ni ẹ fẹ́ pa mí, mo láti lọ yẹ eyín mi.
1982, I was troubled. I had to remove the teeth.
Mo ní ìrírí pé kéyìn èèyàn ó kán.
I had the experience of having toothache.
Mo mọ ìrora tí ó máa ń dé bá ẹni téyín rẹ̀ bá kán.
I have the experience of toothache.
Ó Bíbélì wá fi wọ́n wé aláìṣòótọ́, fi wọ́n wé eyín tó kán àtẹsẹ̀ tó yẹ̀ lórí ike.
Bible now compare the unfaithful people like a broken mouth and a foot out of joint.
Máa gbọ́ o, ní ọjọ́ kan church fẹ́ ra ilẹ̀, ilé kan fẹ́ ra ilé alájì. Wọ́n fẹ́ ra ilé lọ́wọ́ alájì.
A day, church wanted to buy a building from Alaji.
Máa gbọ́ kó lísìn, àwọn tí church rán lọ sọ fún alájì pé kó fi 10 million lé fáwọn.
People that church sent told the Alaji that just increase the money with 10 million.
Add 10 million to the price, to your own price.
Add 10 million. Ẹ fi mílíọ̀nù 10.
Nígbà tí alájì rí jí o, ó wí pé èmi ò lè ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀sìn mi kò gbà bẹ́ẹ̀.
When Alaji saw the G.O, he said, "I will never do that because my religion is not taking that."
Ẹgbọ́n tí alájì sọ, mùsùlùmí o.
Listen to what Alaji, a Muslim, said.
Ó ní èmi ò lè ṣe bẹ́ẹ̀.
"I will never do that.
Ẹ̀sìn mi ò gbà bẹ́ẹ̀.
My religion doesn't allow that."
Fún àwọn ẹ máa wọ pásítọ̀.
To pastors, look at the pastors.
Olóòótọ́ ènìyàn.
Faithful people.
Ọmọdé kékeré kan pàdánù àǹfààní tí ìbá fi sọ́ di ènìyàn ńlá.
A young boy missed an opportunity that could make him great in life.
An opportunity that could have made him great in life. Ó pàdánù rẹ̀ torí pé ó jẹ́ aláìṣòótọ́.
He lost it because he was unfaithful.
Bíbélì sọ níwèé Job 5 verse 16, bẹ́ẹ̀ ni àbá wà fún tálákà, àìṣòótọ́ pa ẹnu rẹ̀ mọ́.
So the poor had hope, and iniquity stopped her mouth.
Number 8, number 7.
Number 7.
Àwọn onítẹ̀lọ́rùn.
The contented people.
Àwọn yẹn ló máa bá pàdé.
You are going to meet them.
First Timothy 6 verse 6.
Timothy kìíní orí kẹfà ẹsẹ̀ kẹfà.
First Timothy 6 verse 6.
Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni.
Pẹ̀lú
But godliness with contentment is great gain.
My God. Ṣé o rí àwọn aláìní ìtẹ́lọ́rùn?
Those that they are contented,
Àwọn ni wọ́n máa ń ṣe ojú kòkòrò.
they are the one that they are covetous.
Àwọn ni onílara.
They are envious people.
Irú wọn, irú àwọn step mother wọn, kò sí bó ṣe lè tọ́jú wọn tó, wọ́n máa ṣe ọmọ yẹn láì dájà ni.
The stepmother, no matter how you take care of them, they will harm that child.
Jẹ́ onítẹ̀lọ́rùn o.
Be contented.
Number 8.
Ìkẹjọ.
Ẹni tí ó lè correct ẹ, ẹni tó lè bẹ wí, the correctors.
The correctors.
Ẹ mo ń sọ àwọn tó lè bá, àwọn tó yẹ kó o bá pàdé.
I'm talking about those you ought to meet.
Ẹ àwọn the correctors, ẹni tó lè correct, tó lè bẹ wí.
The correctors.
Mark 6 verse 18.
Mark 6:18.
Jòhánù sá ti wí fún Hẹ́rọ́dù pé kò tọ́ fún ìwọ láti ní aya arákùnrin rẹ.
Ẹ kó tọ́ fún ẹ láti ní aya àbúrò ẹ, kò dáa.
For John had said unto Herod, "It is not lawful for thee to have thy brother's wife."
Àwọn tí ó máa sojú abẹ́ ń kò fún ọ pé ohun tó ṣe yìí kò dára.
Those that they will tell you the truth. That what you've done is wrong.
Má ṣe mọ́.
Don't do that again.
Bọ̀tẹ́lẹ̀ mi bá ti ní owó díẹ̀ tó ní nǹkan kékeré, wọn ṣe bá sọ̀rọ̀.
But some people, if they are rich little, you cannot correct them.
Ìwọ nílò corrector o, káyé rẹ lè dára o.
You need corrector so that your life can be better.
Number 9. Àwọn afúnni.
The givers.
Job 29:11 to 13.
John 29:11 to 13.
Èmi mú aya opó kọrin fún ayọ̀. Gbọ́ ọ̀rọ̀ tí Olúwa sọ nípa àwọn tí ó jẹ́ opó.
Listen to the joyful word that God told the widows.
Job wípé èmi mú àyà opó kọrin fún ayọ̀.
Say, "I make the heart of widow to sing for joy."
Number 10.
Number 10.
Àwọn afàdúrà ṣẹ́gun.
The prayer warriors.
Prayer conqueror.
The prayer conquerors.
Ah, o nílò wọn tó máa gbàdúrà fún ọ.
You need them that they be praying for you.
Ayé ò ní já ọ bọ́ nípò gíga o.
And the worldly people, they will not bring you down.
Number 11, àwọn mentor, olùtọ́.
Ìkọkànlá, the mentor.
Mentor. Bí ọkọ ṣe dára tó, tí ìyàwó náà dára, nǹkan bà á jẹ́.
As husband is good and wife is good, Something spoil it.
Kò ní olùbẹ̀rù.
He doesn't have fearful one.
Kò ní olùbáwí.
He doesn't have one that can rebuke him.
Kò ní kò ní ìtìjú ẹnìkan.
He doesn't fear anyone.
Kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀.
There's no one that can talk to him.
Ẹ wòlíì Samuel ní mentor ọba Sọ́ọ̀lù fún sáà kan.
Prophet Samuel was mentor to Saul for a little bit.
Wòlíì Samuel ní mentor David títí di ó fi di ọjọ́ ikú ẹ̀.
Prophet
Samuel.
Samuel was a mentor to King David till he died.
Wàá gbọ́ Bíbélì pé Second Chronicle 26 verse 5.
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 Ó sì wá Ọlọ́run ní, okay, are you there?
Ó sì wá Olúwa ní ọjọ́ Sakaraya, ẹni tí ó ní òye nínú ìran Ọlọ́run.
Ọlọ́run ó wá
Níwọ̀n ọjọ́ tí ó fi wá Olúwa, Ọlọ́run sì mú ṣe rere.
Níwọ̀n ọjọ́ Bẹ́ẹ̀ni.
And he sought God in the days of Zechariah, who had understanding in the visions of God. And as long as he sought the Lord, God made him to prosper.
Bó ti kò lẹ́bùn tó, bó ti kò ní agbára tó, ní mentor.
No matter how talented you are, no matter how powerful you are, have mentor.
Ẹ wo Esther àti Mordecai.
Look at Esther and Mordecai.
Esther 2 verse 20. Mo like scripture yẹn.
Esther 2 verse 20. I love the scripture.
Bíbélì yẹn wípé Esther ó sì ń gbọ́ ti Mordecai bíi pé ó wà ní abẹ́ ìtọ́ ẹ̀.
Bible says Esther was obeying Mordecai as if she was under his tutelage.
Síbẹ̀ ó lè ti di ayaba.
And with that, she was a queen.
Ẹni tó ti wà nípò gíga tó ju ti Mordecai lọ.
She was now in position, even more than Mordecai.
Síbẹ̀, ó tún sì gbọ́ràn.
With that, she obeyed.
Oh my God. Ìwọ ọmọ Ọlọ́run tó o ti kúrò ní church ẹ̀ torí o marry, ṣé o sì ń gbọ́ràn sá?
You child of God that you left your because you married.
Ṣé pásítọ̀ ẹ̀ sì lè correct ẹ̀ lọ́nà tó tọ́ ni o?
Can your pastor correct you in a rightful way?
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
God will help you.
Ọlọ́run máa fún ẹ ní mentor. Ó máa fún ẹ láwọn èèyàn gidi.
God will give you a mentor. He will give you good people.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Ìwọ yóò bá ẹni rere pàdé.
You meet with good people.
Ìwọ yóò bá àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ pàdé.
Meet with the destiny helpers.
Ìwọ máa bá olóore tí ọ̀rọ̀ rẹ kò ní sùn pàdé ní orúkọ Jésù.
Those people that are your, they will not be tired of you.
Ẹni tó máa da ẹrù rẹ nù.
Person that will just take away your load.
Ẹni tó máa Ẹni tó máa torí rẹ bọgbó.
The one that will just mislead you.
Ó ní bá pàdé.
You don't meet with the person.
Ẹni tó máa mú ọ ṣẹ̀ sí Ọlọ́run.
Person that will make you to sin against God.
Ó ní bá pàdé o.
You don't meet with the person.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Yóò darí ìrìn ẹsẹ̀ rẹ.
God will order your steps.
Dára fún ọ.
Shall be well with you.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will be with you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver your message.
Gbogbo ọkàn tó ti gbọ́ ọ̀rọ̀ yìí, tí wọ́n sì rọ̀ mọ́, darí ẹsẹ̀ wọn sí ẹni tí ó yẹ kí wọ́n bá pàdé, kí ayé wọn kó lè di ògo.
Those that have listened to this and they cling to it, order their steps to the rightful person so that their life will turn to glory.
Ògo ni forúkọ ẹ lókè ọ̀run.
Glory be to your holy name.
Jésù Olúwa wa.
In Jesus' Our Lord.
Àmín.
Amen.
Tí ọ̀rọ̀ yìí bá ṣe ọ́ láǹfààní, o lè message mi kí n send ẹ̀ sí ọ.
If this word has benefited you, can message me, let me send it to you.
Part 1 to 6 ni.
Part 1 to 6.
Màá add ẹ̀ sí group.
I will add you to group.
Wàá máa rí àdúrà ojoojúmọ́.
You'll be seeing daily prophetic and with daily prayers.
Pẹ̀lú prayer ojoojúmọ́. Ọlọ́run yóò sì ràn ẹ́ lọ́wọ́.
And God will help you.
Ah, orúkọ mi ni Olùṣọ́-àgùntàn Dr.
My names are
Taiwo Raphael Adébẹ̀gà JP
Pastor Dr. Taiwo Adegboyega Arafe of Resurrection Bible Church, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn.
ti ìjọ Resurrection Bible Church Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn. Ó lè rí mi tó bá wá láti counsel fún ohunkóhun.
You can see me if you come for counseling or prayer.
Ọlọ́run yóò sì lò mí fún ọ.
My God will use me for you. Shall be well with you.
Lọ́sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé ní agbára Ọlọ́run.
Next week, we shall meet again by the power of God.
Kí n pray for ọ.
Come in, let me pray for you.
Dára fún ọ.
Shall be well with you.
Wọ́n rán program wa yìí lọ́wọ́.
Sponsor this program.
Account number náà máa pè fún ọ yìí.
The account will be called now. 10 17 44 20 18. Zenith Bank. 10 17 44 20 18. Zenith Bank. Resurrection Bible Church on air.